Fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Èdùn ọ̀kìn ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kìn bá tún ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Pẹ́pẹ́yẹ ló níjó, ìyànjú ládìyẹ ń gbà, irọ́ ní pẹpẹ ń pa, ajá ló lẹ́rù. Àtúndé láàárọ̀ òní náà nìyẹn o lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Ẹ kú dédé àsìkò yìí, ọ̀dẹ òdùn bí àmọ̀rírì yín bẹ́ẹ̀ ṣe ń tẹ̀lé wa lóòrèkóòrè. Ká má ì tí ì gbẹ́tò wa jáde ni ẹ ti hàn kóbó, ẹ tún fẹ́ mọ bó ṣe ń lọ nígboro ayé àti lórílẹ̀‐èdè Nàìjíríà. Tọ̀ kò ní béwu dé lọ́ọ̀dẹ kó wá òpin ọ̀sẹ̀ lélẹ́yìí, ayé oníkálukú ò ní wá sópin. Ọ̀sẹ̀ tuntun tá a sì tún wọnú ẹ̀ lọ tán yìí láṣẹ Èdùmàrè, ohun tuntun lọ́tún lọ́tún ni yóò tún bọ́ sí àkàtà kó wá nílé kó wá lọ́wọ́ kó wá láṣẹ Èdùmàrè. Ẹ̀kú kalẹ̀, ẹ̀kú dédé àsìkò yìí. Olúwatóbilọ́ba Fáṣùgbà lórúkọ mi, Mr Smoothie lórí afẹ́fẹ́, ọmọkùnrin yín lórí mídíà. Àwọn kan máa pè mí ní Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Ẹ ṣeun ṣeun, ẹ tún gbọ́ àwọn ìròyìn yẹn lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́ láàárọ̀ òní. Ọ̀dà náà, ẹ jẹ́ sáré ka àwọn kókó oníròyìn ọ̀hún jáde náà, eléyìí tó kanlẹ̀ kórókó bí ìgbìyàn kókò kókó nù kòkò tó sì á ń dún kókó létí gbọ́ gbogbo yín lóní kòròkò. Ọ̀dà àkọ́kọ́ ròyìn tí ń bẹ́wájú mi ni ó ń ṣàlàyé ọ̀rọ̀ jáde. Ó ní wípé ẹ wò ó, ìjọba àpapọ̀ ilẹ̀ Nàìjíríà, ẹ yé kàn máa sọ pé ń tọ́ka sáwọn tó jẹ́ bàbá àṣàlẹ̀ fáwọn agbésùmọ̀mí nìkan. Ẹ ṣiṣẹ́ tó yẹ kẹ́ ẹ ṣe, ẹ wá wọ́ wọn bọ́lẹ̀. Ẹgbẹ́ Afẹ́nifẹ́re ó ń pagi ìkìlọ̀ fúnjọba àpapọ̀. Ẹ gbẹ́kúnrẹ́rẹ́ bó ṣe jẹ́ láàárọ̀ òní. Omi tó wà ní Vanguard náà ló gbé o. Níbẹ̀ ó ní wọ́n ti ní ìkáyọ̀ òkè bẹ́ẹ̀lẹ̀ ọbẹ̀lẹ̀ ọbẹ̀lẹ̀ lágbègbè kan nílùú Àbújá. Wọ́n láwọn agbébọn tẹ́nikẹ́ni ò mọ̀ rí jọ́mọ ọdún 12 obìnrin kan gbé, wọ́n ṣekú pa bàbá ẹ̀. Kí ló wá ṣẹlẹ̀? Ẹ gbọ́ láàárọ̀ òní. Òmí ẹ̀wẹ̀ tó tún wà ń bí, ó ní Báǹkì Àgbáyé, ìyẹn lè fowópamọ́ àgbáyé, ó nàka àbùkù síjọba àpapọ̀ ilẹ̀ Nàìjíríà. Ó ní ẹ ráyè yín lóde, ẹ rí bẹ́ẹ̀ ṣe ti àwọn ọmọ orílẹ̀-èdè yín sínú ìṣẹ́ òun òṣì, ebi ọ̀pàgbà fọwọ́rọ́ kẹ́lé. Ìròyìn yẹn, ojúde Punch mo ti wò, ẹ gbọ́ láàárọ̀ òní. Òmíì tó wà ń bí, ìmíì tó ń sọ ni pé èèyàn mẹ́fà ọ̀tọ̀ọ̀tọ̀ ló tún gbẹ̀mí mì, èèyàn mẹ́sàn-án farapa nínú ìjàmbá ọkọ̀ eléyìí tó wáyé nílùú Àbújá. Ẹ̀gbọ́n yẹn náà láàárọ̀ ní. Ìròyìn kan wà eléyìí tẹ́ ti gbọ́ nígbà kan, ọ̀pọ̀ ò gbọ́ nǹkan kan mọ́ lórí ẹ̀. Oníròyìn tún ti wá ròyìn débẹ̀, ó tún sóde. Èmi Olúwatóbilọ́ba fúnra mi. Ìròyìn ń sọ̀rọ̀, ó ń sọ wípé mi ṣajínigbé o, kẹ́sì máa wò ó, èmi olókoòwò ní mí tí máa ń fọkọ̀ kó èrò láti ọ̀nà jíjìn, kó ẹrù láti ọ̀nà jíjìn lọ síbòmíì. Ta ló sọ̀rọ̀? Evans ní. Ibo wa mo ti pàdé Evans?
Ẹ gbọ́ láàárọ̀ òní. Ibòmíì tó tún wà mí ló ń ṣàlàyé jáde, ó wí pé ọmọkùnrin kan ó pa àfẹ́sọ́nà rẹ̀ obìnrin kan ni ó pa á nígbà tó jọ ní èdè àìyedè. Ó ní wípé ṣe ni àfẹ́sọ́nà yẹn, ọ̀rẹ́bìnrin yẹn, ó ń dọ̀wẹ́kẹ̀ pẹ̀lú ọkùnrin míì lórí ọ̀rọ̀ ọ̀fẹ́. Ẹ gbọ́ láàárọ̀ ní ojúde Punch ni mo ti ń wò ó. Òmíì tó wà ń bí, wọ́n ló yẹ kó ti sú Àtíkù. Wọ́n ní kí ni ń bá ká, wọ́n ní kí ni ń ṣe ganan, ó tún fẹ́ díje dupò ààrẹ. Wọ́n ló lépò ààrẹ fọ́dún 29, 29 years, kò tó ọ láti já mi. Ìròyìn ẹ ta ló sọ? Ibo mo sì ti rí? Ẹ gbọ́ láàárọ̀ òní. Ẹ wo èyí àtàwọn míì lábẹ̀rẹ̀ sí mú kàtá fún yín lóní bẹ́ńbẹ́yẹ́kẹ́ lórí ètò Ojúmọ́ Aláyọ̀ níkànnì BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ẹ má gbàgbé ojú òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, ẹ like, ẹ kẹ́ sì pín kiri fáwọn ẹlòmíì. Lọ́wọ́ kan náà lórí ti Facebook, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Instagram wa, ẹ tẹ gbàgede ìmọ̀_22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ wò lọ́wọ́ sàlẹ̀ amóhùnmáwòrán yín òun lẹ́ẹ̀tẹ̀ tẹ́ lò láti kàn sí yàrá àpolongo ọjà wa. Ẹ ṣeun púpọ̀ tẹ́ ń wò wá lóòrèkóòrè. Olúwa tóbi lọ́ba Fáṣùgbà ló kọ́ mi, bẹ́ńbẹ́ yẹ́kẹ́ fúnra ẹ̀ rèé. Ọ̀dà, ẹ jẹ́ ká jẹ́ iṣẹ́ tó wà wájú wa náà. Tí mo bá ti padà dé, má bẹ̀rẹ̀ sí káwọ́ ìròyìn ọ̀tọ́ fún yín lóní bẹ́ńbẹ́ yẹ́kẹ́.
Samuralilai.
Èmi ń dúpẹ́ o.
Ṣukuralilai.
Fọba tó dá mi.
Ọdọọdún là ń rórógbó, ọdọọdún là ń ráwùsá, ọdọọdún là ń rọmọ obì lórí àtẹ, ọdọọdún lẹṣin bímọ, oṣù 6 ń tàgùntàn, 300 ọjọ́ àti ọjọ́ 10 lọmọ ṣe nínú ìyá ẹ̀. Bọ́dún bá dé, pèrègùn amámáwọ̀ tún wáyé. Ọjọ́ abínisáyé ṣe kókó, ọjọ́ amúmi ayé ṣe pàtàkì, torí ọ̀pọ̀ ló dé tí wọ́n padà, ọ̀pọ̀ ló gborúkọ tán tí wọ́n tẹsẹ̀ mọ́rìn. Ọmọ kì í pẹ́ dàgbà, ìyẹn ni fẹ́ni Olódùmarè bá dá ẹ̀mí rẹ̀ sí. Bàbá wa Alhaji Honourable Abdulateef Abiola Aláwìyé, aka Bàbá Tíṣà Lábẹ́òkúta, tí wọ́n jẹ́ bàbá Bàbá Gbàgede Ìmọ̀, pé ẹni 90 ọdún lókè èèpẹ̀. Alihamdulilayi rọ̀bìl halami. Bá a bá fi lépo tí tá a fọ̀nà roka, ó tó bẹ́ẹ̀, kódà kò tún pọ̀ jù rárá, torí inú ẹni kì í dùn ká pa mọ́ra. Ọjọ́ 2 oṣù kejì ọdún 1932 lọ́jọ́ tá bí Alhaji Honourable Abdulateef Abiola Aláwìyé Bàbá Tíṣà, bàbá wa, ọmọ kíkan ará Ìjìgbò ẹwúmọ̀ṣẹ́, ọmọ apẹ̀rọ ńlá bàjẹ́, ọmọ afẹ́ ọgbà kárìṣà, ẹwọ́ ò máa mẹ́mu ògìrì yóò máa jògòǹgò ọ̀pẹ, kírùpá kó ọ̀pẹ kó máa rìn látàlóde, ọmọ ẹwúkẹ́lẹ́ mọjà mọ̀rọ̀ ẹ̀jẹ̀ gbèsè, ọmọ alẹ́rọ̀lá, ọmọ àmàṣà ìnọ́lá pé kálákọ̀sóyà wáwòrán, ẹni towó tìlẹ̀kẹ́ bá ń so lẹ́kùlé bàbá rẹ̀ kó wá wí, towó tìlẹ̀kẹ́ ló ń so látàlóde gbangba ẹwúkẹ́lẹ́ mọjẹ mùwẹ́ ìjẹ̀ǹgbèsè, ọmọ apá níbi apá ń gbé, ọmọ ẹsẹ̀ níbi ẹsẹ̀ wà, ilé ẹwú mi lọ́tún, ilé akíjà lọ́sì, ilé ọ̀gìrìyàn mi látàlóde gbangba, ọmọ ẹwúkẹ́lẹ́ ọmọ afiniṣe mọ̀rá ìjẹ̀ǹgbèsè, ọ̀bálukọ́ṣí ẹwọ́ jẹ́ bá wọn jó, ọba mi jọ gidi wọn ò pẹ́sẹ̀ dà, ó dijọ́ ta kó oògùn démọ̀ṣà, bàbá mi rò wá yọwọ́ díẹ̀ lára ọmọ ewúkẹ́lẹ́ mọjà mọ̀rá ìjẹ̀ǹgbèsè, mọ̀rọ̀ àánú ọmọ adálẹ̀gbẹ̀ wùrà tó ní kálákọ̀ṣóyà wá wòran, kẹ́ ẹ gbó, kẹ́ ẹ tọ́, kẹ́ ẹ fèrègì jobi. Ọjọ́ 5 oṣù kejì ọdún 2022 ní ayẹyẹ ọjọ́ ìbí 90 ọdún bàbá wa ní Federal Housing Estate, Olómore, Abẹ́òkúta. Gbogbo ẹbí, ará, ọ̀rẹ́, ọmọ, ọmọ ọmọ àtàwọn ọmọ ọmọ ló ń kí yín pé wàrọ̀ fánáwó mọ̀kánú àlíyà. Long life and prosperity, Grandpa Aláwìyé Adébáyọ̀ Bàbá Gbàgede Ìmọ̀ láti BGI TV ló ń kí yín pé happy birthday, sir. Àwọn náà sì lónìí.
Tó dá mi, Èdùmàrè tó ṣe mí ní mú mi ní akírun.
Akíwéjúwe o.
Èfèrí òdòdó mọ́ o.
Òun la rí yẹn, ẹ káàbọ̀. Ẹ mọ̀ wípé ọdọọdún lọ́dún pèwé, ọdọọdún sì lè rù wá wà. Àní bọ́dún bá dún, pèrègùn agbáwọ̀ tuntun wọ̀. Lọ́tún lọ́tún lọ́jọ́ yọ, lọ́tún lọ́tún lòrùn ràn. Ẹ wò ó, àyè ṣó yẹn àbí òyìn? Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Bàbá Aláwìyé Adébáyọ̀, ìyẹn bàbá BGI TV, ìyẹn bàbá Gbàgede Ìmọ̀ fún rẹ̀, ìyẹn bàbá tiẹ̀ gángan, ó pé ọmọ 90 ọdún lókè èèpẹ̀, 90 years. Gbogbo ẹ̀yin tẹ́ ti ń kí bàbá, tẹ́ sì ti ń kí kàn nìyí pé a kú oríire náà, ẹ ṣeun púpọ̀. BGI TV ó ń dáwọ́ dùnú pẹ̀lú bàbá, gbogbo òṣìṣẹ́ ń dáwọ́ dùnú pẹ̀lú bàbá wípé ìgbà ọdún ọdún kan ni o, kẹ́ ẹ pẹ́ láyé, kẹ́ ẹ fèrègì jóbi.
Gbogbo àwọn tó sì bàbá ń sọ lánàá, ìyẹn bàbá gbàgede fún rẹ̀, ó wípé àwọn kan ti ń nawọ́ sóhun. Àdúpẹ́ lọ́wọ́ gbogbo yín, iná ní tán lọ́wọ́ yín láṣẹ Èdùmàrè, lágbára lọ́wọ́ Ọlọ́run. BGI TV òkè òkè ní láṣẹ Èdùmàrè. Bàbá, kẹ́pẹ́ o, kẹ́ mọ́mọ́ ìyà, kẹ́ mọ́mọ́ òsì, kẹ́ mọ́mọ́ òfò. Ìgbà ọdún ọdún kan ni. Ẹ wò ó, mo ti sọ lẹ́ẹ̀kan wípé ọdọọdún lọ́dún pewé, ọdọọdún lèrú wá wà, bọ́dún bá dún pèrègùn agbáwọ̀ tuntun wọ̀, ohun ọ̀tún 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 láyé bàbá, ìyẹn bàbá tíṣà, láṣẹ Èdùmàrè. Lọ́dà náà, ẹjá bẹ̀rẹ̀ sí máa wọnú ìròyìn wa lọ lóní bẹ̀m̀bẹ̀yẹkẹ o. Láàárọ̀ ni mo gbójú mi wọnú àwọn ìwé ìròyìn wọn ni. Mo níbo gan-an ni ìròyìn mi àkọ́kọ́ tàárọ̀ ni ó ti wá. Ìròyìn yẹn ló sọ pé òun ò wá láti inú ìwé ìròyìn Punch tó tì síta láàárọ̀ ní. Kí ni sọ nínú ìwé ìròyìn Punch? Nílé ìfowópamọ́ àgbáyé ti ń nàka àbùkù síjọba àpapọ̀ lẹ́ Nàìjíríà. Ó ní ẹ̀ mọ̀ sí eré, kí ló dé? Ó ní ẹ wo bí ọ̀wọ́n gógó ṣe ń wáyé lórílẹ̀‐èdè yín, ẹ wo bẹ́ẹ̀ ṣe ń rí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ìlú sínú ìṣẹ́ òun òsì, ebi ọ̀pàgbà fọwọ́rọ́kẹ́. Ilé ìfowópamọ́ àgbáyé ní sọ̀rọ̀ wípé ìjọba àpapọ̀, ohun tó yẹ kẹ́ ẹ ṣe, ẹ ṣe, ìgbésẹ̀ tó yẹ kẹ́ ẹ mú ṣe, ẹ mú ṣe, nítorí wípé bẹ́ẹ̀ bá wò láti 2020, ẹ wo ọ̀nà tí ọ̀wọ́n gógó yẹn fi wọlé wá. 2021 gùn, ẹ wo ọ̀nà tí fi wọlé wá. Ṣé wá rí níbi àtúnwọ̀ yìí, 2022 tá a dé yìí, wọ́n ní yóò ti lọ lákàkì jù. Àfàìmọ̀ bẹ́ẹ̀ bá ṣọ́ra, kó má jẹ́ pé bíi mílíọ̀nù 8 ọmọ ilẹ̀ Nàìjíríà míì ni ó tún bọ́ sípò òṣì tí ò ní rọ́wọ́ rí. Olúwa má ṣe tiwa lóṣì. Ìròyìn ẹ̀ ń sọ̀rọ̀, ó wípé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, ẹ múṣẹ́ ṣe láti wá gbódẹ́kun ohunkóhun tó lè máa fa ìsúnsẹ́yìn àti kí ohun gbogbo sì máa lọ sókè téńté sí i, kọ́wọ́n gógó yẹn ó máa wà. Ẹ wọ́gilé, nítorí wípé ẹ mọ bẹ́ẹ̀ ṣe lè ṣe é. Ìjọba orílẹ̀-èdè kan lẹ́jẹ́. Ilé ìfowópamọ́ kan tá a pè ní Washington Based Bank olóṣàgbéta lọ́dún nípa ọdún tó kọjá lórí bí ipò kan ṣe rí lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó wá tún ṣàgbétẹ̀ báyìí. Ó ní ó jẹ́ ní tó kani láyà lójijì, ó sì jẹ́ ní tó bani lẹ́rù, nítorí ìsọwọ́ wọn gógó nǹkan nílẹ̀ Nàìjíríà ló túbọ̀ tó pélémù pélémù sí. Ó wá sọ, ó ní ó ti ń sún lọ bí èèyàn bíi mílíọ̀nù 8 míì tí ó sùn sípò ṣẹ́ òun òṣì nílẹ̀ Nàìjíríà tán ní rọ́wọ́ rí. Ọ̀pọ̀lọpọ̀ ló jẹ́ pé bó ti jí láàárọ̀ yìí, kò mọ tí ó jẹ débi pé yóò mọ ohun tó tún kù. Olúwa dákun, wá bá wa ṣe tíá nírọ̀rùn, jẹ́ kó dúró rèǹtèrèǹtè, kó dúró rè ṣe. Igi ìkìlọ̀ yìí ni ń pa á fúnjọba Nàìjíríà pé ẹ múra ṣe o, ìṣẹ́wòsì ó tó gẹ́ fáwọn èèyàn yín ní Nàìjíríà. Punch ló gbé bẹ́ẹ̀ jáde láàárọ̀ òní. Omi tí màá túkà ó ń lọ̀rọ̀ Àtíkú Abubakar tó ti fìgbà kan rí jẹ́ igbákejì ààrẹ ńlẹ̀ Nàìjíríà. Ẹnìkan tó ti jẹ́ olùpolongo òbò fún nígbà kan rí tó pẹ̀ ń jẹ́ Àfẹ́gbùà, Kazeem Afegbua, ó sọ̀rọ̀ jáde. Kazeem Afegbua sọ̀rọ̀, ó wípé òun gẹ́gẹ́ bí agbẹnusọ tẹ́lẹ̀ rí fún ìpolongo igbákejì ààrẹ ìyá Àtíkù Abubakar ńgbà kan ńgbà tó ń sì ń díje dupò lójú méjèèjì fúnpò ààrẹ. Ó ló tó gé ọmọ Lẹ́fì. Ó ní kí ló tún fẹ́ máa wá lọ pò ààrẹ lọ́dún 2023? Ó ló tó ti fi já mi. Ó ní bàbá kà lé ní èjì ẹ̀ta, ó ló ti pọ́dún 29 eléyìí tó fi ń lépò ààrẹ. Ó ní ńgbà tí ò sì wá já sí ọ lọ́wọ́ látìgbà náà dákò yìí, ó tó gẹ́ kọ́ ọjà mi, ló sọ fáwọn oníròyìn. Ó ní ohun tó bá yẹni ló yẹni, ohun tá a sẹ̀mọ́ lámọ̀. Ó ló tó gẹ́ ọmọ Lẹ́fì ní kí Àtíkù Abubakar fọ̀rọ̀ ara ẹ̀ ṣe ipò ààrẹ yẹ kó mọ̀ wulẹ̀ jarẹ̀ lápáta, kó mọ̀ wulẹ̀ ṣe wàhálà jù ní sọ. Ìwé ìròyìn Punch ló gbé yẹn náà jáde láàárọ̀ ní. Òmíì tó wà ń bí, ẹgbẹ́ Afẹ́nifẹ́re ń sọ̀rọ̀, ó ń sọ̀rọ̀, ó wí pé lórí ìkéde eléyìí tí wọ́n ní ìjọba àpapọ̀ ilẹ̀ Nàìjíríà kéde àwọn 96 Eléyìí tí wọ́n ní wọ́n jẹ́ òléwájú tó jẹ́ bàbá àṣàlẹ̀ fáwọn tó jẹ́ gbésùmọ̀mí tí ń jẹ́ kí eegun àwọn agbésùmọ̀mí ó máa le sí i. Ẹgbẹ́ Afẹ́nifẹ́re ní ntọ́ yẹ ṣe ẹ̀ ṣe, ìgbésẹ̀ tó yẹ ìjọba àpapọ̀ ó ṣe ẹ̀ ṣe lẹ́gbẹ́ Afẹ́nifẹ́re sọ. Ẹgbẹ́ kan nílẹ̀ Yorùbá tá a mọ̀ sí the Pan Yorùbá Socio-Political Organization tá a mọ̀ sí Afẹ́nifẹ́re, ó sọ̀rọ̀, ó ní ìjọba àpapọ̀, ìgbésẹ̀ lèèyàn gbé nírú eléyìí. Wọ́n ní ẹ bá wò sùn tààrẹ ó bá wò sùn. Wọ́n ní bẹ́ẹ̀ bá wo ọ̀nà tí àwọn agbésùnmọ̀mí fi ń ṣòro ṣọṣẹ́ lórílẹ̀‐èdè yìí, ó ló tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ, ó burú jù. Wọ́n ní bẹ́ẹ̀ bá gbàgbé, Lai Muhammed tó jẹ́ mínísítà fún ìbáraẹnisọ̀rọ̀ àtàṣálẹ̀ Nàìjíríà ló gba kínní lọ tó sì bẹ̀rẹ̀ sí báwọn oníròyìn sọ̀rọ̀, tó ń ṣàlàyé ọ̀rọ̀ wípé ẹ wò ó, á kéde wọn. Wọ́n ní ẹgbẹ́ Afẹ́nifẹ́re náà àtẹ̀jáde tiwọn látọwọ́ ẹni tí í ṣe akọ̀wé ìpolongo àpapọ̀ ẹgbẹ́ Afẹ́nifẹ́re, Alàgbà Járe Àjàyí, ó wípé ojoojúmọ́ ṣá, gbogbo ìgbàlẹ́ máa sọ pé ẹ̀ ń kéde, ẹ̀ ń kéde àwọn kan tó ń jẹ́ agbódegbà, àwọn bàbá ìsàlẹ̀ fún àwọn aráabí. Ó ní ṣùgbọ́n ìgbésẹ̀ tó yẹ kẹ́ ẹ ṣe kẹ́ ẹ fi kí ọwọ́ wọn kúrò, ó ní ẹ̀ ṣe é. Ó ní kọ̀ wá mọ́ síbẹ̀ nìkan. Ó ní gbogbo ohun tó yẹ kẹ́ ẹ mú ṣe lẹ́ka lé olùṣẹ́ ológun ni kí ohun gbogbo kó dúró re níbẹ̀ láti fi gbé pẹ́rẹ́gì ìjà kaná pẹ̀lú wọn, láti fi bá wọn mú nǹkan sílẹ̀. Wọ́n ní ẹ̀ ṣe é, ẹ sì wá ń sọ wípé ẹ̀yin ẹ̀ ń kéde gbá, ẹ̀ ń kéde àwo. Bẹ́ẹ̀ bá gbàgbé, gómìnà Babagana Zulum ti ìpínlẹ̀ Borno, òun ló sọ wípé ṣe rí ọ̀nà tí àwọn agbésùnmọ̀mí ISWAP ń gbà ṣòro nísìnyí, wọ́n ló ti ju ti Boko Haram lọ. Wọ́n ní kẹ̀sì mọ́ wò ó, kò ó ṣeé ṣe kó jẹ́ pé ntí ó padà tẹ̀yìn ẹ̀ yọ, ilẹ̀ Nàìjíríà ò ní lè dúró wò tán. Babagana Zulum sọ̀rọ̀, ìròyìn náà gbé lórí tí Afẹ́nifẹ́re sọ láti fi mú ọ̀rọ̀ yẹn wá sí ìròyìn létí. Ìwé ìròyìn Vanguard ó gbé yẹn náà jáde láàárọ̀ òní. Òmíì tó tún wà bí ni mo ti ń wò ròyìn kan eléyìí tó ń sọ̀rọ̀ nípa àṣẹlẹ̀ kan tó ṣẹlẹ̀ ńlú Àbújá. Ìkáyọ̀ òkè bẹ́ẹ̀lẹ̀, àwọn agbébọn kan tẹ́nikẹ́ni ò mọ̀ rí jọ́mọ obìnrin ọdún 12 kan gbé, wọ́n pa bàbá ẹ̀ lágbègbè kan lu Àbújá. Àwọn agbébọn tẹ́nikẹ́ni ò mọ̀ rí ṣàkọlù àbáàdì sí Kùjẹ eléyìí tí ń bẹ nílùú Àbújá, níbi tí wọ́n ti pa bàbá ń bàbá, wọ́n jí ọmọ rẹ̀ gbé lọ. Lọ́wọ́ kan náà ni wọ́n ní àwọn èèyàn agbègbè náà bẹ̀rẹ̀ sí káyọ̀kè, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí gbọ́ bí ìbọn ṣe ń dún lákọ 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 lákọ. Lọ́wọ́ kan, wọ́n ní wọ́n sa gbogbo pa wọn láti kàn sí iléeṣẹ́ ọlọ́pàá kí iléeṣẹ́ ọlọ́pàá lè gbà wọ́n lẹ̀ kúrò lọ́wọ́ àwọn agbébọn àbáàdì tán ya wọ̀lú yìí o. Wọ́n ní ṣùgbọ́n wọn ò padà rí ẹ̀jẹ̀ rómìnira ọlọ́pàá débi pé wọ́n lè gbà wọ́n lẹ̀ kúrò lọ́wọ́ wọn. Wọ́n ṣàlàyé ọ̀rọ̀, wọ́n ní ẹ wò ó, nígbà tọ́rọ̀ délẹ̀ tán, wọ́n ní wọ́n bẹ̀rẹ̀ sí fojú sọ́nà pé ó dáa, a tún ti mọ báwọn ará bí ṣe é ṣe èmi ẹbí wo tún wá máa béèrè ní báyìí pé owó ìdáǹdè láti fi tú ọmọbìnrin sílẹ̀ ni wọ́n ó tún máa béèrè. Ìròyìn yẹn sọ̀rọ̀, ó fẹ̀, ó gùn síbẹ̀, ṣùgbọ́n iléeṣẹ́ ọlọ́pàá nígbà tí wọ́n pè é ní ọ̀sọ́ pàtó ibi ọ̀rọ̀ bó ṣe jẹ́ lọ́dọ̀ tiwọn tàbí pé wọ́n ti fìdí ìṣẹ̀lẹ̀ yẹn múlẹ̀. Ìwé ìròyìn Vanguard ó gbé láàárọ̀ òní, mo sì kà á jáde fún yín. Òmíì tó wà mí, ìròyìn yẹn sọ̀rọ̀, ó wí pé ẹ wò ó, olólùfẹ́ kan ṣekú pa àfẹ́sọ́nà rẹ̀ obìnrin kan nípínlẹ̀ Èkó. Báwo ló ṣe ṣẹlẹ̀? Wọ́n ní owú owú owú, ibi tó wú lè ràn yàn lọ bí wọ́n jẹ owú owú. Níbi obìnrin kan ọmọ 50 ọdún, Àjọkẹ́ Èṣomójúmi, òun ló sọ̀rọ̀. Òun ni wọ́n sọ ń bí wọ́n wípé ń ṣe ló ń ta àwọn kìíní ìfẹnujá eléyìí tí ó ní àwọn akọ́ọ̀ nínú, ẹ ti mọ̀ ọ́n, ní Kòròdú ni nípínlẹ̀ Èkó. Wọ́n ní lójijì, wọ́n ní ẹni tó jẹ́ ọ̀rẹ́kùnrin rẹ̀ Victor Dádé Owó, òun wà pẹ̀lú ẹ̀, ló wá wò ó bí òun àti oníbàárà kan ṣe ń tage tí wọ́n ń bára wọn dọ̀wẹ́kẹ̀. Wọ́n ní inú ẹ̀ ń bí wá látinú, nínú ẹ̀ ń ru wá látinú. Ìgbẹ̀yìngbẹ̀yìn, wọ́n bẹ̀rẹ̀ sí bá ẹni tí í ṣe olólùfẹ́ rẹ̀ yìí fà á, tó kọ tiẹ̀ ń jẹ́ Àjọkẹ́, wípé àá èyí tí a ṣe, kí ló pàwọ́ àtàrákùnrin pọ̀ tẹ̀sí à ń dọ̀wẹ́kẹ̀ bí eléyìí? Wọ́n náà jọ bẹ̀rẹ̀ sí fà á, wọ́n jọ bẹ̀rẹ̀ sí fà á títí ọjọ́ náà fi ṣú.
Wọ́n nígbà alẹ́ ọjọ́ náà ṣú, ó tún tẹ̀lé àfẹ́sọ́nà rẹ̀ obìnrin òun lọ lé rẹ̀. Wọ́n ṣàlàyé pé ó ti kúrò nílé ọkọ kan, kò sì ní ẹnì kankan, ìyẹn ní ẹni tí ṣe Àjọkẹ́. Ṣùgbọ́n ń gbọ́ yá wọn nígbà tí ó di ní ọwọ́ òru tí wọ́n tún sì jọ ń fa ọ̀rọ̀ náà bí ẹni fagbọ́ ọtí, lójijì ó ní dádé owó bá mú ọ̀bẹ, ó sì gún un níkùn. Wọ́n ní ariwo làwọn ará àdúgbò gbọ́, wọ́n ya wá pé irú kírèé kiri ń ṣẹlẹ̀. Ńgbà tí wọ́n ó rí Àjọkẹ́, wọ́n ní ṣe ló wà nú àgbàrá ẹ̀jẹ̀. Ha! Ìròyìn yẹn ló sọ wípé owú jíjẹ, owú jíjẹ, owú jíjẹ. Hey, kọ́lọ́ máa ṣàánú wa ni. Ìwé ìròyìn Punch ló gbé ìròyìn yẹn jáde láàárọ̀ òní. Òmíì tó wà mí lórí ọ̀rọ̀ Evans, gbogbo yín lẹ ti gbọ́rọ̀ Evans rí, kò fẹ́ sẹ́ni tí ò gbọ́rọ̀ yín pẹ̀. Ó ti sọ̀rọ̀ ní ẹjọ́ o, ó ní mi ò yí ṣọ̀daràn o, ó ní ẹ gbàgbé yẹn, ó ní kẹ̀sì máa wò ó, olókoòwò lòun, ó ní bẹ́ẹ̀ tún ṣe ń wò yìí, òun á máa fi ọkọ̀ kó ẹrù láti ọ̀nà kan sí ọ̀nà míì, ìyẹn ọ̀nà jíjìn kan sí míì. Ó ní torí náà, ó ní gbogbo ẹ̀sùn tẹ́ ń kà sí lẹ́sẹ̀ òun, òun ọ̀gbá o. Ẹni tó pẹ̀ ń jẹ́ Chukwudimeme Nwamadike, táwọn kan máa tó pè ní Evans, òun ló ṣàlàyé fúnlé ẹjọ́ lánàá nílé ẹjọ́ kan tí ń bẹ nípínlẹ̀ Èkó tó ń rí sọ́rọ̀ ọ̀daràn eléyìí tí ń bẹ níkẹjà. Evans sọ, ó sọ̀rọ̀ lórí àwọn ẹ̀sùn ẹlẹ́ga mẹ́rin eléyìí tí ó kó sákàtà rẹ̀. Àkọ́kọ́, wọ́n ní ó jí ní pé ìkejì, wọ́n ní ó kó àwọn ohun ìjà olóró sòdí jọ sọ́dọ̀ rẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Evans sọ̀rọ̀, ó ní kẹ́ ẹ má wò mí, ó ní kí n má parọ́, kí n má jalè. Ó ní mo láwọn òṣìṣẹ́ bíi 30 eléyìí tí mò ń sanwó oṣù fún. Ó ní iṣẹ́ tèmi ni pé kí n ti fi ọkọ̀ kó ẹrù látọ̀nà kan sọ́nà míì. Ó ní gbogbo eléyìí tẹ̀ ń sọ yẹn, onírọ́. Evans ó ṣẹ́ o, ó ní ohun ìṣe ajínigbé. Ẹ wo ìròyìn ẹ̀fẹ̀, ó pọ̀ bẹ́ẹ̀. Ìwé ìròyìn Punch ló gbé jáde láàárọ̀ òní. Òmíì tó wà ń bí tí ń tún kà, ó ń sọ̀rọ̀ pé eré àsápajúdé jẹ́ẹ́jẹ́ o. Ìròyìn yẹn ó lé èèyàn 6 kú, àwọn mẹ́sàn-án wọ́n farapa lópòpónà kan nílùú Àbújá. Wọ́n ní ń ṣe ni kò dín ní èèyàn 6 ọ̀tọ̀ọ̀tọ̀ eléyìí tí wọ́n ti gbẹ́mìí mì lópòpónà Tùgànmàjẹ́ ní olúlẹ̀ yìí tí ń ṣe Àbújá. Àwọn mẹ́sàn-án míì tí wọ́n farapa, wọ́n ti kó wọn lọ ilé ìwòsàn láti lọ gbàtọ́jú. Wọ́n ní ní àárọ̀ àná ní àkọlù àjálù yìí wáyé ní eléyìí tó ti ṣàlàyé pé ó sojú mi kòró kan tó pẹ̀ Justin. Ó wí pé ẹ bẹ̀ wo ṣe rí ọkọ̀ akẹ́rù kan, òun ló sá eré àsápajúdé tó sì ṣe ràbàràbà kúrò, tó sì padà lọ sọrí mọ́ ọkọ̀ èrò kan eléyìí tí àwọn tó sì wà ńbẹ̀ tí wọ́n bẹ̀rẹ̀ sí ní palára, táwọn míín sì kú níbẹ̀. Wọ́n wí pé wọ́n ti kó àwọn wọ̀nyẹn lọ sílé ìwòsàn láti lọ gbàtọ́jú. Kọ́lọ́run kó máa ṣàánú wa. Àrírìn níjọ́ tẹ̀bí ń pọ̀nà nìròyìn ẹ̀ sọ. Ìwé ìròyìn Punch ló gbé síta láàárọ̀ òní. Tọ́ ẹjẹ́ abọ́sábala kejì kásáré jọ yànnà náà rẹ̀ láàárọ̀ òní lára àwọn nǹkan tá a ti kà lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Ọ̀dà ẹ jẹ́ mú báyìí nínú ìròyìn tá a kà, ẹgbẹ́ Afẹ́nifẹ́re wọ́n sọ̀rọ̀, wọ́n wí pé ẹ ìjọba àpapọ̀, ẹ yé kàn máa sọ pé ẹ báyìí báyìí báyìí, ẹ yé máa sọ̀rọ̀ ẹlẹ́nu dé, ẹ gbégbèsè ẹnu, ẹ yé rojọ́, ìgbésẹ̀ ní kẹ́ gbé. Lẹ́gbẹ́ Afẹ́nifẹ́re ń sọ. Ó ní ẹ sọ pé ń kéde àwọn tí wọ́n jẹ́ kínní kan agbésùmọ̀mí o, gbígbé ìgbé yẹn ní gbégbèsè tó yẹ kẹ́ gbé. Bẹ́ẹ̀ bá gbàgbé, Babagana Zulum tìpínlẹ̀ Borno náà sọ̀rọ̀, ó wí pé ìgbésẹ̀ ló yẹ kíjọba gbé báyìí pé àwọn ISWAP àbí kíná pópó àwọn agbésùmọ̀mí yìí, ó ní tí wọ́n ti burú ju Boko Haram lọ. Ó ní wọ́n gbalẹ̀ ìtàn rèé, àfi ká múra ká gbègbèsẹ̀ lórí ẹ̀. Ẹgbẹ́ Afẹ́nifẹ́re ó ń sọ tiwọn, ṣèjọba ò gbọ́ níbèrè, àṣẹ̀ṣẹ̀ máa kégbe, ṣèjọba máa gbọ́ níbèrè. Ìjọba àpapọ̀ ilẹ̀ Nàìjíríà, Lai Mohammed kò lè ṣe kó mọ̀ bọ́ta kó sọ̀rọ̀. Àwọn míì tiẹ̀ tó ti fún lórúkọ Lai Mohammed sálàwá mọ̀ sí ibi ó bá wù kẹ́yìn tú sí lọ́dọ̀ tiyín. Ṣùgbọ́n bí ọ̀rọ̀ dé dúró, Lai Mohammed yìí ó sọ ọ̀rọ̀, ó sọ pé àwọn 99, 96, 96 ló ní wọ́n jẹ́ àwọn bíi bàbá àṣàlẹ̀ fún àwọn agbésùnmọ̀mí.
Dada ìwà gbọ́, ẹgbẹ́ Afẹ́nifẹ́re pariwo, àwọn èèyàn lóríṣiríṣi ń pariwo, àwa náà ń pariwo tiwa báyìí. Ṣé a fẹ́ sọ wípé ìjọba ò kí ń gbọ́ ni? Ṣé a fẹ́ ní pé ìjọba ò kí ń wò ni? Wọ́n ń wò ó, ìgbésẹ̀ ni wọ́n gbé. Ìyẹn túmọ̀ sí wípé ó yẹ kí wọ́n tètè gbé ìgbésẹ̀ tó lákàkì báyìí láti fi mú kí ohun gbogbo kó dúró rèǹtẹ̀rèǹtẹ̀. Ìyẹn bẹ́ẹ̀. Èkejì bí rẹ̀, ọ̀rọ̀ àwọn agbébọn tí a mọ̀ rí tá a mọ̀ rí tán pariwo lóòrèkóòrè yìí, báwo la ti fẹ́ ṣe? Wọ́n ṣekú pa bàbá ọmọ kan, wọ́n tún jọ́ ọmọ rẹ̀ gbé, ìyẹn ọmọbìnrin ọmọ ọdún 12. Ẹdúró, ibo la fẹ́ bá yàrá já ganan? A mọ̀ pé wọ́n lágbébọn, agbébọn, agbébọn. Kí ni ṣé tán ṣe yìí? Ṣé kò tí máa fi wọ́n gẹ́gẹ́ bí agbésùnmọ̀mí ni? Ṣùgbọ́n orí agbébọn náà là ń pariwo, agbébọn tẹ́nìkan ni o mọ̀ rí o, ẹnìkankan náà ò ní mọ̀ wọ́n rí. Báńkì Àgbáyé ó pagi ìkìlọ̀ fúnjọba Nàìjíríà. Ó wí pé àwọn èèyàn yìí, ẹ ti sọ wọ́n nù iṣẹ́ wo òṣì, iṣẹ́ wo òṣì, bí èèyàn bíi mílíọ̀nù 8 míì ló ṣe jẹ́ kó tún kó sínú iṣẹ́ wo òṣì. Ẹ wò wọ́n gbòòrò, wọ́n pọ̀, ọ̀pọ̀lọpọ̀ mọ tí ó jẹ́ láàárọ̀ yìí. Ayé ti sú ọ̀pọ̀lọpọ̀, ẹlòmíì tí ń wo bí kó para ẹ̀. Kí ló dé? Sórílẹ̀-èdè nìkan ló wà lórílẹ̀-èdè àgbáyé ni? Ṣé àrà àwọn orílẹ̀-èdè míì ni? Ẹ jẹ́ á máa ṣọ́ra ṣe, ẹ jẹ́ á ṣọ́ra ṣe. Orílẹ̀-èdè Nàìjíríà, Ọlọ́run ó bá wa tò ó. Ṣe rí pẹ̀lú bí gbogbo nǹkan ṣe ń lọ yìí, bó bá ń lọ bẹ́ẹ̀, ó léwu jọjọ o. Torí ẹ̀ à ń pariwo Yorùbá Nation, Yorùbá Nation. Ẹjọ́ wà, bóyá tó bá wà, bóyá ìyàtọ̀ yẹn máa wà ká kúrì, bóyá tí ó bá wà, ká kú kan fi álẹ̀, ká kú dá dúró. Orílẹ̀-èdè yìí ó dọ̀wọ́ Ọlọ́run. Ṣùgbọ́n àwọn bàbá Bánjí Akíntóyè, wọ́n mọ tán sọ, Sunday Igboho, wọ́n mọ tán sọ, gbogbo àwọn èèyàn tó ń pariwo ẹjẹ́ adáwà, ẹjẹ́ adáwà, wọ́n mọ tán sọ. Nígbà bá wà lórílẹ̀-èdè tó jẹ́ pé ọkàn ẹni ò balẹ̀ yìí, ó tó gẹ̀ ẹ̀, ó tó gẹ̀ ẹ̀. Ìjínigbé lónìí, ìjínigbé lọ́jọ́ ọ̀la fẹ́ san ránsọ́ọ̀mù dà? Ǹjẹ́ òun la fẹ́ san owó ìtanràn dà? Ọ̀dà, ẹjẹ́ àwọn aṣẹ́nu ló ń bí abadé yìí. A tún fi àsìkò yìí lẹ́ẹ̀kan sí kí bàbá Aláwìyé Adébáyọ̀ tí wọ́n pé ọmọ 90 ọdún lókè èèpẹ̀. Ìgbà ọdún ọdún kan o, kẹ́ ẹ pẹ́ láyé, kẹ́ ẹ fèrègé jóbi, kẹ́ ẹ pẹ́ pẹ́ pẹ́, kẹ́ ẹ gbogbogbò, kẹ́ ẹ tọ́ nínú ìfọ̀kànbalẹ̀ àìkú baálé ọ̀rọ̀. Bàbá Gbàgede Ìmọ̀ fún rẹ̀ ó ń ṣe ọjọ́ bí fún bàbá ẹ láṣẹ Èdùmàrè, ọmọ ó ṣe tiẹ̀ náà fún ọ, ọ pẹ́ láyé o bí ewé àpẹ́, ó sì fèrègé jóbi, yóò ní mọ̀ ìyá ò ní mọ̀ṣì láṣẹ Èdùmàrè. Ẹ wò ó, a nífẹ̀ẹ́ gbogbo ẹ̀yin tẹ̀ ń wò wá lóòrèkóòrè, tẹ̀ ń nífẹ̀ẹ́ wá, tẹ̀ sì ń gbádùn wa níkànnì yìí. Ẹ máa subscribe fún wa bẹ́ẹ̀ ṣe ń ṣe yẹn. Ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV sójú YouTube yín. Lẹ́yìn náà, ẹ subscribe, ẹ like, ẹ kẹ́ pín kìíní yẹn fáwọn ẹlòmíì kọ́mọ tẹ̀ ń jàǹfààní nínú àwọn ìròyìn wa tá à ń kà sóde àtàwọn ètò wa. Lórí ti Facebook, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Instagram wa, ẹ tẹ Gbàgede Ìmọ̀ _22. Ṣé wàá rẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ̀ ń wò lọ́wọ́ sàlẹ̀ ẹ lẹ́ máa tẹ̀ láti fi kàn sí yàrá polongo ọjà wa. Olúwa Tóbilọ́ba Fásùgbà lórúkọ mi, Mr Smoothie lórí afẹ́fẹ́, ọmọkùnrin yín lórí mídíà. Àwọn ká máa pè mí ní Bẹ̀m̀bẹ̀yẹkẹ. Ẹ ṣeun o, orúkọ tó fún mi nu wọn ní Bẹ̀m̀bẹ̀yẹkẹ. Ẹ wò ó, àtijọ́ máa gbádùn ara wa ló ní Bẹ̀m̀bẹ̀yẹkẹ ó nígbà kan náà.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè Kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni.
BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fìrí, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Èdùn ọ̀kìn ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kìn bá tún ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.